Kí ló dé tó fi pa Mr. Nífowóṣe?
Òun ló sọ pé odidi ìdílé kan lọmọ yẹn parun.
Tí bá ní egun bàbá mi máa jó, tí bá dẹ̀ ní egun bàbá mi ò jó, kò jó mọ́ náà.
Will you shut your mouth?
Closeness kan ti fẹ́ máa wà láàrin ìwọ àti son mi.
Géńdé ọkùnrin méjì fi ipá bá olùkọ́.
Don't see the other side of me.
O ò lè gbéyàn kan wá bá mi kó o tún wọ́n máa sọ pé lómi ló tún ta mọ́. Ṣó fẹ́ sọ mí dìyà burúkú ni?
Tá bá yí ẹ mọ́lá, ẹwà ara á jáde.
I don't want to bring shame to this family.
Màámi, kí ló ṣẹlẹ̀ tó jẹ́ pé ẹ kórìíra mi?
Tí má kọ̀ rẹ̀, kí ló dé tí mo máa bí ẹ sáyé? Máa ti fi ẹ́ ṣe nǹkan oṣù dànù.
Good luck wà lára ọmọ yẹn nìyẹn o.
Ìgbà wo ló tún di apààyàn?
Odindi èèyàn mẹ́ta.
Ó ń ṣe eré ni mo ṣe gbẹ̀ ni.
Tí n bá padà wọnú ilé yẹn, kọ́lọ́ mẹ́mí mi kò mú lọ.
Lọ ṣe ayé kó máa bí wọn kẹ́mi máa tọ̀ kó máa bí kí n máa tọ̀ ni mo wà ní.
Ọmọ yìí ó máa ń rún sí. Ẹ́ẹ̀, ó ti tó níbi tó bá dé yẹn.
What are you saying?
Why tó ṣe máa bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? She's a part of us.
She might be part of you, but never my part.
I want her dead.
Ojú ló ń rojú ṣàánú.
Ìṣubú èèyàn ó fagbára kọ́ láti gbéra sókè padà ní.
Put your house down.
Tó gbé odidi apààyàn wá ká wa mọ́lé.
Kúrò.